Wọ́n ti pọ́ mọ́ mi o, wọ́n ti fìyà jẹ mí, ẹ gbà ń kalẹ̀ o. Ìjọba, ẹ gbà ń kalẹ̀ o. Kọ́mọ lọ lásán o.
Lẹ́yìn náà,
Ìjọba, kọ́mọ lọ lásán, ẹ gbà ń kalẹ̀, kọ́mọ lọ lásán lọ́jọ́ wá o. Ẹ gbà ní kalẹ̀ o.
Ìyàwó àbúrò mi, ìyàwó àbúrò mi tá a máa pè ní Yafẹ, wọ́n yìnbọn lù lórí. Bíọ́lá ọmọ mi kẹta, ó wà ní LAUTECH nísìnyí tó ń gba ọ́síjì lọ, wọ́n fìbọn fa gbogbo inú ẹ̀yà. Ẹ dábọ̀, ẹ gbani kalẹ̀, ẹ gbani kalẹ̀, ẹ gbani kalẹ̀.
Ìyá ní kíyà má jẹ́ àgbẹ̀, ẹjọ́ o, ẹjọ́ o. Ẹ bá ní ẹgbà ní kalẹ̀, ẹjọ́ o. Ẹ bá ní gbà ní kalẹ̀, ẹjọ́ o.
Wọ́n cover ojú wa ni o. Nígbà tí wọ́n dé, wọ́n mú àáké dání, á dẹ̀ cover ojú wọn. Ìgbà tó cover ojú, tí wọ́n cover ojú wọn, wọ́n mú àáké dání, wọ́n dẹ̀ ti kó ìbọn. Nígbà tí wọ́n ìbọn ọmọ wọn náà kọ́ yìnbọn lẹ́sẹ̀ obìnrin bí tó ti fẹ́ lọ rescue rẹ̀. Níbẹ̀ ni àwọn aráàlú ti sọ pé ìbọn lélẹ̀, kí ló dé ṣe máa ń yan àwọn èèyàn bọ̀ nínú ìlú tó lọ́ba tó níjòyè? Bí wọ́n ṣe gbé ìbọn nìyẹn tó dojú ìbọn kọ àwọn youth, bọ́n ṣe ń yìn wọ́n bọ̀ nìyẹn. Ọmọ tó ń ṣe tẹ́lọ̀ jẹ́jẹ́ tiẹ̀ tó ń lọ, wọ́n fi ìbọn fà níkùn ya. Wọ́n mú àáké àti wọ́n gbà tán drive lọ, tán yìnbọn, tán release ìbọn, tán ní pẹ́ ti kú sílẹ̀ lẹ́tẹ́. Àwọn aráàlú jáde pé ká gbé wọn. Bí wọ́n ṣe ń padà bọ̀ nìyẹn pẹ̀lú ìbọn, pẹ̀lú full force. Gbogbo ẹ̀ tó rescue, ìbọn, wọ́n fi ìbọn lé èèyàn wọ agbolé báyìí pẹ̀lú àáké gidi lọ́wọ́. Láàrin àwọn tó tẹ̀sí Àmọ̀tẹ́kùn yẹn, adáwọn kan mọ̀ nbẹ̀ tó ti jẹ́ ọmọ ìlú wa gangan, anáàlì wọn wá taari wọn tó jẹ́ ọmọ ìlú tó jẹ́ Àmọ̀tẹ́kùn. Wọn ò kì í ṣe fake Àmọ̀tẹ́kùn o. Àmọ̀tẹ́kùn tá a dá mọ̀, àmọ́ àwọn márùn-ún bẹ̀ dáadáa tá a dá mọ̀, tá a mọ̀ wọ́n wá pa ti pamọ́ lọ. Ìyá yóò méjì náà pa, wọ́n pa bọ́ọ̀tù náà.
Bàbá, ọmọ tí mélòó náà pa?
Níjà àárọ̀ ìjẹta ni mo jí lóko àtàwọn mi mẹ́tẹ̀ẹ̀ta. Dídé tí mo ti oko dé, bá a ti àtọkùn dé, mo bá fọ lówó pé kán lọ ra oúnjẹ. Ó yẹ bá mi jí ìsúmáìsì rè kí fi owó gbára jẹ ọ̀wẹ́ lọ́rí pọ̀ fẹ́ lọ ra bisikíìtì àti ẹ̀rẹ̀ mílíọ̀sì tí wọ́n jẹ ní lókè. Bíbọ̀ táwọn Àmọ̀tẹ́kùn bọ̀, iwájú ìyá látọ̀ tó fẹ́ ra bisikíìtì, ibẹ̀ ni wọ́n pamọ́. Kò tó tẹ̀jú márùn tí tọmọ tó jáde kónú ilé, bá ṣe pariwo wá sálẹ̀ wá inú lẹ́nu wípé wọ́n ti pa súnmẹ́lá, ti pa súnmẹ́lá o. Àtẹ̀mí àti oyè bámi jí Sẹ̀fíù àti oyè bámi jí Ibrahim, gbogbo bá yà mẹ́tẹ̀ẹ̀ta bá mi ti gbọ̀nà bẹ̀ nù o. Ibẹ̀ tí táàdé ibẹ̀ tí wọ́n ń yìn, àwọn aráàlú ò lè jẹ́ kò jẹ́ káwọn aráàlú yọjú síbẹ̀. Bọ́ọ̀lù yóò sì máa wo ọmọ rẹ̀ inú àgbàrá ẹ̀jẹ̀ tó náà máa wòran bẹ́ẹ̀ bí wọ́n ṣe lọ dáyà bo oyè bámi jí Ismail mọ́ lẹ́nu o. Bá ṣe yí mi kò ní orí rẹ̀, bá ṣe yí mi kò lórí rẹ̀, bá ṣe gbẹ̀bọ̀ fún Sẹ̀fíù oyè bámi jí nu Ibrahim oyè bámi jí, bá ṣe gbẹ̀bọ̀ fún o, bá ṣe bẹ̀rẹ̀ sí yí ìbáṣẹ́ mi náà kó tó di bá sẹ́mi náà ní àdàlẹ́gbẹ̀ẹ́ ojú ọgbẹ́ wọn rèé o. Kí o gbọ́ Nàìjíríà, ẹ dákun, ẹ ṣàánú mi o. Nínú ọmọ mẹ́rin, nínú ọmọ márùn tí mo bẹ́ẹ̀ nìkan, wọ́n ti pa méjì bẹ́ẹ̀ o. Wọ́n ti pa méjì bẹ́ẹ̀ o.
Wọ́n pa ọmọ yín méjì.
Méjì ni o. Àtọ́yẹ Ìyàwó brọ́dà mi ni wọ́n ti pa kẹsẹ̀ náà.
Èmi ìyàlé wọn. Ibrahim oyè bá ń jẹ́ pọmọ mi o, kíjọba gbà kalẹ̀ o.
Ẹ̀yin ló bímọ méjì tán pa?
Anábì méjì. Ibrahim tèmi owó ṣe tó kó dé náà pọmọ mi o, wọ́n sì lè wọnú ilé.
Ọmọ tèmi wà lọ sí.
Wọ́n ti pọmọ mi o. Kíjọba gbà kalẹ̀ o, wọ́n gbà kalẹ̀ tọ̀tọ̀.
Kẹ̀kẹ́ tí mo fẹ́ sọ sá.
Padà.
Ayọ̀fẹ́ mi.
Ọmọ mi ò lè oyè bá ń jí Ibrahim mi oyè bá ń jí.
Ayọ̀ mi, ayọ̀ mi, wọ́n gbà á lọ́mọ mi jà. Ewé mo fi tó àgbà ṣe mo ṣe.
Graduate ni ó, graduate ni ó.
Mo tọ́jú ọmọ ń jèrè. Ọjọ́ ńlá pa mí lọ́mọ àti tóbi ọmọ pọ́kúlù wa. Ó ló ní ọfọmọ mi bọ́
Ibrahim oyè bá ń jẹ́ ti pọmọ mi, ti pọmọ mi dá ń lóró o.
Ọmọ 26 years wọ́n gbà lọ́wọ́
Ológun ọmọ o. Wọ́n ti bá bu ọmọ wa mọ́lẹ̀ o.
Bẹ́ẹ̀ ṣe kú o, bẹ́ẹ̀ ṣe kú o, bẹ́ẹ̀ wọ́n padà, bẹ́ẹ̀ ṣe kú o, bẹ́ẹ̀ ṣe gbé mọ́tò padà wá, wọ́n tún padà lọ́lé àbàsọ́jà, wọ́n lọ fi sílẹ̀ àbàsọ́jà, wọ́n lọ fi sílẹ̀ àbàsọ́jà, gbogbo property àbàsọ́jà wọ́n jó gbogbo ẹ̀ ná. Àwọn Àmọ̀tẹ́kùn ní ẹ̀sẹ̀ gbogbo ẹ̀.
Àná ṣe gbogbo
Àmọ̀tẹ́kùn ní ẹ̀sẹ̀ gbogbo ẹ̀ o.
Ọkùn kẹ̀kẹ́ tí mo fẹ́ sọ, ọdí January 10 ọdún yìí ni Ismail Oyèbámijí òun ló ṣe freedom kòkò. Ọjọ́ ńlá ọmọ pọ́kú lọ́wọ́ pé lákòókò fò ní owó kòkò, ọmọ tẹnu ọba òkò níwájú ta rẹ rí bọ́ọ̀lù ṣe fún ọ ní lówó kòkò. Àdìgbà náà ti ń lépa ọmọ mi o. Báṣá tó kódé ní ìjẹta lọmọ bó ṣe jẹta lọ ní pé òun fẹ́ wá ọjà lọ sí ìgboro, bóyá òun rí ọjà rà. Gbàgbàgbàgbà bá mo wo ọjọ́ ńlá tí yí ọmọ mi kúrò níbi inú báàgì tí tọmọ mi gbé kọ́rùn tòótòwó àti báàgì àtowó àtẹjọ́ ọmọ mi. Ọjọ́ ńlá ti kó lọ o.
Ọjọ́ láàrin Àmọ̀tẹ́kùn ni.
Àmọ̀tẹ́kùn ni o. Ọmọ Fúlàní sì ni. Ọmọ Fúlàní ni o.
Olólìdí wọn wá.
Ọmọ kílà pé?
Ọmọ Fúlàní ni, Fúlàní ni o.
Fúlàní bàbá rẹ̀.
Yorùbá níyà rẹ̀.
Bó wọ́n ṣe gba Fúlàní sámọ̀tẹ́kùn?
Ìjọba ló bí odò yòókó tó kó ló ká ló ká ní ìlòkúdò tó bẹ̀rẹ̀ sí ká ní. Ẹ tó tàkà sọmọ mi, ọmọ mi ti ṣe mẹkáníìkì Sàràfà Ibrahim àméjì tó kù mọ́ mi, ẹ tún ti tàkà sí pápọ̀ tó ń padà bọ̀ o. Kíjọba gbà kalẹ̀ o. Láti ní ìsí ọkọ o.
A ti ní ìṣe ọkọ̀ kíjọba gbà kalẹ̀ o. A ti ní ìṣe ọkọ̀ ti gbà sọ lára mi o. Lágbàjọba gbàdí kalẹ̀ la. Ọmọlétí bẹ́ẹ̀ o. Ọmọlétí bẹ́ẹ̀ o. Lágbàdí kalẹ̀ o.
Ẹ dákun, ẹ dárúkọ àwọn tẹ́ ẹ dá mọ̀ tọ́jọ́ màlúù tí wọ́n wà ń bẹ̀.
Ọjọ́ ńlá.
Ọjọ́ ńlá.
Isa Jamiu lórúkọ ẹ̀.
Isa Jamiu, Isa Jamiu, ọjọ́ ńlá.
Kúnlé ọmọ létí.
Kúnlé ọmọlétí.
Tóbi ọmọ 10-10.
Tóbi ọmọ 10-10.
Ọmọ ní síkẹ́ẹ̀nì.
Àti Amos.
Amos
ọmọ asipa ní tiẹ̀.
Àti Amos ọmọ Asipa.
Wọ́n pè ní ojú abo.
Wọ́n pè lójú abo.
Lójú abo ọmọ.
Àwọn mẹ́ta yẹn.
Àwọn mẹ́rin.
Àwọn mẹ́rin.
Ádámù, Ádámù.
Ọjọ́ ńlá, kí ló kọ ọjọ́ ńlá?
Ọjọ́ ńlá.
Isa Jamiu.
Isa Jamiu. Ojú abo ńkọ́, kí ló kọ ẹ̀?
Ojú abo àmọ́sọ́lẹ̀ wẹ̀.
Ojú abo ẹlẹ́ẹ̀kẹta.
Amos.
Amos. Ẹlẹ́ẹ̀kẹrin ńkọ́?
Ẹlẹ́ẹ̀kẹrin ní Kúnlé.
Àti Tóbi, Tóbi.
Kúnlé.
Ìdákọ̀ tóbi o.
Tóbi ńkọ́?
Tóbi ọmọ akáwù ní tiẹ̀.
Ọmọ márùn nìyẹn, ọmọ márùn.
Wọ́n ní scale.
Kúnlé, Tóbi, Amos, Amos.
Ní jójú abo.
Ní jójú abo. Kúnlé, àbúrò mi ti yé ọmọ létí.
Kúnlé, Tóbi, Amos.
Amos.
Ọmọ Asipa.
Àti ọjọ́ ńlá.
Àtọjọ́ ńlá. Nílẹ̀ pé kọjọ́ ńlá.
Isa Jamiu.
Isa Jamiu, ọmọ Fúlàní ni. Ọmọ Fúlàní wà nínú Àmọ̀tẹ́kùn.
Ọbọ̀lọ́kọ́ tó dúró kalẹ̀.
Ah.
Ọbọ̀lọ́kúdọ̀ ní ká gba ní kalẹ̀ o. Wọ́n tún ti tàkásẹ́ méjì tó kú mọ́ bá kíjọba gba kalẹ̀ o. Sọ́mọ mi ò ní bóde mọ́ o. Sáà ṣiṣẹ́ mọ́ o.
Ọmọ yìí méjèèjì wọ́n pa.
Á ti pa méjèèjì o. Ìkan tèmi.